Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa nípa púpọ̀ ojú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni. Ayé ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ títí yín náà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ á máa yọ fún. Lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun láyé ọpẹ́ ló máa fi máa yọ fún wa. Èwo ni a mú wá fún wa ní ọjọ́ títí òní? Ọ̀rọ̀ náà gbogbo wa kò ń ṣe ọ̀rọ̀, ẹ jẹ́ a gbé ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ a gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bí ẹ̀yin tó wá jẹ́ nígbà àkọ́kọ́ ọ̀tẹ̀ àwa tá ti jọ ń bá ètò bọ̀ lórí ayélujára, bóyá láti bí ọdún 7 8 sẹ́yìn wá tá ti jọ ń bá bọ̀ lórí ayélujára yìí, ẹ máa mọrú ọmọ tí mo jẹ́. Ẹ máa mọ̀ wípé mi ò ṣe program lórí wípé mo fẹ́ èrò, mo ṣe program lórí wípé ìjọmọ ènìyàn. Kí ni ìjọmọ ènìyàn? Ìpè kí ló ń jẹ́ ìjọmọ ènìyàn gangan? Bóyá gbà tí mò ń ṣe program ti marriage and relationship ni mo ń ṣe. Ìjọmọ ènìyàn ni mo dúró fún. Kí ni téèyàn ti wà lẹ́nu ẹ̀ náà, bọ́ mi ò gbé frákà wọ̀ bọ̀ tó bá ń tọ́ torí ìjọmọ ènìyàn, kọ́kọ́ think ìjọmọ ènìyàn first, òun lèmi dúró lé lórí. Now ibẹ̀ la wá ń lọ lọ́jọ́ títí òní, torí nǹkan tó bá mú wa tá bá fi pe bàbá Adébóyè, tá bá pè wọ́n síta, nǹkan tó bá mú wa tá bá pe olórí ọba, first class ọba, tá bá lè fèsì yẹn ní Sultan of Sokoto, tá bá lè call it out wípé òun ló ń kó àwọn ọmọ ẹ̀, ló ń kó wọn wá sí ilẹ̀ títí wa tó wá ń dà wá láàmú tí ò sọ̀rọ̀, why táwa ò wá lè pe àwọn èèyàn títí wa? Wọ́n ní òfin tó mú ẹlẹ́hà òun náà ló mégun, tó bá jẹ́ bí òwe ni tí bá tiẹ̀ rí kọ́ dáadáa. Òfin tó mú ẹlẹ́hà orí wípé kí ni tá a bá fi máa gún àwọn pípù yìí lójú, àwọn pípù yìí, àwọn gangan gangan ló jẹ́ èèyàn aburú, àwọn gangan. Èmi ò rí àpẹẹrẹ dáadáa tí àwọn ẹni yìí ẹ máa rí fídíò, ẹ dẹ̀ máa rí orúkọ wọn tó gbé sílẹ̀ tó fi jẹ́ àwòkọ́ṣe. Látòrí èyí tó jẹ́ olórí obìnrin, olórí àwọn obìnrin tó jẹ́ Alájà Kaola. Alájà Kaola, kí ló dé gangan náà? Kí ló dé? Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ ẹ̀ fi jólẹ̀? Tàbí kí ló dé gangan? Ọ̀rọ̀ yín wá láti wá ba ilẹ̀ kóòtù òjìrè jẹ́ ni. Ẹ̀yin pẹ̀lú àwọn tó ní kó lọ kọ ẹ̀yìn ìyá sọ́mọ ni, kó kọ ẹ̀yìn ọmọ sí ìyá ni. Irú abíyágbá wo lẹ̀yin gangan jẹ́ gangan náà? Irú abíyágbá wo ló jẹ́? Just like maybe more than maybe six years nsìn ló ti wà lórí gbogbo pálapàla. Just imagine, èmi ò tiẹ̀ mẹ́ni tó gbé Kaola nù, mi mẹ́ni tó gbé sílé, mi ò mọ ẹni. Ìwọ mọ̀ọ́yàn báyìí, aṣọ́mọ mọ̀ọ́yàn mọ̀ọ́yàn ni ẹ́. Wow, nice one. Ìwọ mọ èèyàn tó tó yìí, ẹnu pa ẹ́ kú. Ẹnu ṣe kí ni? Your mouth kill you. Your mouth, e don kill you pátápátá. Ìwọ mọ èèyàn tó tó yìí, ó mọ èèyàn tó tó yìí, ọmọ mọ̀ọ́yàn mọ̀ọ́yàn ni ẹ́. Òun ló ń pa àwọn ènìyàn lójúkorojú, ẹ̀ rí láti bọ́ síta. Àníkẹ́jẹ́ ká gbọ́rọ̀ Yorùbá Nation sẹ́gbẹ̀ẹ́ kan. Yes, Bàbá Adébóyè, ṣé ó bá ń ṣe Yorùbá Nation? No. Oyèdépò, ṣé ó bá wa ṣe Yorùbá Nation? No. Ẹ Pastor Sule, ṣé ó bá wa ṣe Yorùbá Nation? No. Àwọn olórí ẹ̀sìn, à ń pariwo wọn, à ń lọgun wọn. Tí wọn náà bá wá kara ẹ mọ́ olórí ẹ̀sìn, ah, ó dójú ti obìnrin. Olórí ẹ̀sìn obìnrin adójútì ni ẹ́.
Because ní àtìgbà tó ti ń jáde, àti ríbi tí o ti sọ̀rọ̀ ọ̀rọ̀ abiyamọ. Wo bó ṣe ń pa kúkúrú tó ń pa gúngùn, kó má tiẹ̀ lè bọ́ ta for a whole week nínú oṣù kan, kó fi ọ̀sẹ̀ kan kó fi bọ́ ta máa bẹ ìjọba, kó máa kí ókè wípé èmi ò bá wọn ṣe Yorùbá Nation o, torí pé àwọn tó ń ṣe Yorùbá Nation wọ́n fẹ́ pín ìlú ni. Kúránì tí wọ́n dẹ̀ ti ní ká má dá sọ̀rọ̀ èyí, wọ́n fẹ́ pín ìlú. Ókè, ṣé Kúránì ò ní kẹ́ sọ̀rọ̀ fún ìjọmọ ènìyàn? Aṣọ ọmọọyàn tó tó yìí, ọmọọyàn tó tó yìí ló bọ́ síta kó máa dá orúkọ àwọn tó mọ̀ yẹn. Àṣàbíamọ, abíagbá nírú ẹ̀yìn yìí. Àṣàbíamọ, kó máa dárúkọ àwọn tó mọ̀ yẹn, kó máa bẹ̀ wọ́n wípé à ẹ má jẹ́ kó pa àwọn ọmọ yìí tán, ẹ má jẹ́ kó pa àwọn ọmọ yìí tán, ẹ má jẹ́ kó pa àwọn ọmọ yìí tán, ẹ má jẹ́ kó pa àwọn ọmọ yìí tán, ẹ má jẹ́ kó pa àwọn ọmọ yìí tán. Kí ni máa padà lọ sọ fún Allah subhanahu wa ta'ala? Kí ni máa padà lọ sọ fún Ànábì? Kí ni máa padà lọ sọ fún Jésù? Àwọn nǹkan wo ni máa ní mo ṣe? Ẹ jọ, àwọn nǹkan tẹ máa sọ wípé ẹ ṣe gangan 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 gangan, tàbí nǹkan tẹ ti ń ṣe gangan gangan gangan, ẹ tiẹ̀ list nínú ẹ̀. Èmi ni mo kó lágbájá lọ sí Hajj. Nígbà tí mo dé Hajj, ẹ̀hàn rówó mọ́tò. Nígbà tí mo dé Hajj, owó sọnù lọ́wọ́ wọn. Káwọ́là náà wá bá ọba Ìlọrin. Ó ṣe jó ní kòtòkòtò báyìí náà, ó ṣe jó ní kòtòkòtò yámayámá báyìí náà. Orí yóò bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní ta ló kọ́ ẹ, ta ló gbé ẹ sílé?
Tí Taofeek tó bá ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Olúwaṣèyí ọmọ Mákindé, àwọn náà ní number one lọ́yọ̀ State. Mo dúpẹ́ fún yín gan ni gómìnà. Àánú Ọlọ́run ní kú lọ́dọ̀ yín gómìnà, oríire rẹ̀ ò ní kú lọ́dọ̀ yín gómìnà. Gómìnà, ẹ kú ìjàbíamọ, ẹ kú àdúró ti ìjàbíamọ. Bẹ́ẹ̀ ṣe busy tó, ẹ ní time, ẹ wà available fẹ́nikẹ́ni, ṣùgbọ́n gbogbo ẹni Ọlọ́run bá ti ṣe lórí ire yóò máa wò lẹ́mìí pé aburú kankan kò gbọ́dọ̀ kan ẹni tí Olúwa bá àlékè ọlákàyè. Èmi ìmọ̀ wípé ẹ ti ẹ̀ mọ̀ mí, mi ìmọ̀ wípé ẹnikẹ́ni rí nàrí mi nínú àwọn tó ga nínú ayé, torí pé nígbà tí mo lọ sí ọ̀dọ̀ bàbá wọn lọ́pọ̀ èrò, wọ́n wá mọ̀ọ́mọ̀ bí mi pàlàjà Kaola, ààyè sábà rí yín. Mo ní bẹ́ẹ̀ ni, Ọlọ́run kó jẹ́ kẹ́mi yóò gùn, kó bá ń ṣàlékún ríire yín. Mo ní wípé nítorí pé ẹ̀rù a máa bà mí, àwọn tá a jọ já àfà wọn lọ́kàn míì tó ju ọkàn tó dọ̀tí lọ. Àwọn kì í fẹ́ kí n wà níbi àwùjọ tí àwọn èèyàn ti rí pé Kaola lójókòó yẹn, yìí máa ń bà wọ́n nínú jẹ́. Mo dúpẹ́ fún gómìnà púpọ̀. Lẹ́yìn náà, mo dẹ̀ tún wá kí brother Ṣẹyẹ. Brother Ṣẹyẹ ní PA gómìnà. Mo kì í gan. Gbogbo ẹ̀yin tẹ́ wà government house, mo kì í. Government office, governor's office, mo kì í, mo appreciate yín. Ìgbà tí ọkùnrin yẹn ṣe ládéhùn pé dandan máa sue mi sí court, àwọn èèyàn wá ní pé à kí n mọ̀ lọ sí court, pé torí yóò ti tẹ́lẹ̀ lẹ̀, yóò ti fún àwọn adájọ́ yẹn lówó, gbogbo aburú ló máa ti ṣe, wípé kí n lọ gba doctor's report. Meanwhile, ó dẹ̀ rẹ̀ mí lóòótọ́, but mi kì í lọ sí hospital, màá ní kí àwọn doctors kan wá tọ́jú mi nílé. Bẹ́ẹ̀ ni mo ti máa ń ṣe. So mo ṣáà láti lọ síbẹ̀. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀ tí mi fẹ́ gba doctor report. Mo bá ṣàlàyé pé mi ìmọ̀ tí mo rà lọ́wọ́ Akéwùgbà Góòlù, ó mọ̀ sue mi sí court ni. Wọ́n wá sọ fún mi pé ó dáa náà, pé kí n lọ gba doctor report. Bí àwọn professor bí wọ́n ṣe tẹnu mọ́rọ̀ táwọn wí nìyẹn. Taofeek, Ọlọ́run ṣàánú rẹ̀, torí Ọlọ́run jọ change o. Mo fọlọ́run bẹ̀ ọ́, change o. Kò sí ibi kankan tó ti lóko rẹ̀. Jọ, mo fi Ọlọ́run bá àlékè ọlá bẹ̀ ọ́. Ìgbà professor yìí ń sọ̀rọ̀, wọn ní kàfílà ó ní agbára fọmọkùnrin náà. Wọ́n á ṣàlàyé series of n tó ṣe, mi ní sọ yẹn láfẹ́fẹ́, but lọ try láti change, lọ try láti change. Wọ́n sá introduce mi, wọ́n ní pé federal níbi, kí n lọ sí state hospital. Nígbà mo wọnú state hospital, about 10 doctors ó ní wọ́n sọ different things tí mo ṣe. Doctor kan wá direct mi sí gangan ní Adéọ̀yọ́ hospital. Doctor yẹn wá ní, Alhaja Kaola, wọn náà wọlá gbogbo àṣepamọ́ yín, mùsíbà ò ní ṣe yín, ẹ̀ sí nínú ẹni táburú ṣe. Wọ́n ní ìkan nínú àwọn àǹtí àwọn ó bá mi lọ hajj, kò wá sanwó pé rárá, owó ẹ̀ wá kù 2 million níbi some years back. Alhaja Kaola sọ ọmọ pọ́ máa ń tì mí lọ Mẹ́kà láì sanwó pé rárá. Ó tún wá dé láti hajj, ó wá gbọ́ wípé ó rí àǹtí mi yẹn, ó wá lọ yọ̀ǹda owó yẹn. Ó ní òsibí tí ìyàwó yìí ti sọ́dọ̀ la n tó ń ṣe nínú ayé òun fọlọ́n bí ọjọ́ mọ́ change o, mọ́ change o. Ọlọ́run tó tiẹ̀ ní kọ́wọ́ rí ó fúyẹ́ sówó kọ́ mọ́ ṣe sàrà. Onírànràn mùsíbà ní sàrà yẹn ti dànù fún ẹ pẹ̀lú ògo Ọlọ́run. Mùsíbà ọ̀dẹ̀ nìkan ọ́, ẹni ọba ronú aburú rẹ̀ òun ìwọ tó ń ṣe, tó ń gbèrò private, tó ń ṣe sàrà to that extent. Tírù rẹ bá wá l'opportunity ipò di chairman alálàájì nǹkan, omi ìpáwọn èèyàn máa gbádùn ẹ gan, omi ìpáwọn èèyàn máa rí àlùbáríkà lórí rẹ gan, àwọn èèyàn ò rore lára rẹ gan. Ah, wàláhì, ó ṣe wá lóore o.
Wọ́n bá kọ kíní oníkan lọ bá mi open file náà bá gbélé mi lọ́wọ́. Lóòótọ́, embarrassment tí mi.
Ta ló gbé ẹ sílẹ̀, Kaola? Ta ló kọ́ ẹ? Ta ló ṣọkọ lórí ẹ? Ah, oh my God! Ó ti ní lójú, ó dẹ̀ gbani lójú tì wípé o ò rí nǹkan tó ń lọ. Ológun bọ̀, ó ní wàhálà ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ wípé Àlìfùlání ó kó convoy, ó kó àwọn èèyàn bíi 100 wá, ẹ ẹ kíní kan kíní kan, ó ní ọ ọ ọ ẹ mọ ọmọ ẹni. You can imagine that.
Títí mi ìrírú ẹ̀rí mọ̀kàn ní kóòtù. Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn, n tó kọ́kọ́ sọ ni pé, "I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you." Mo wá wò báyìí, mo ní, "It's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó jọmọ ìpìlẹ̀, kó o ní bíbí, kó o ló mọ̀ mí." Nígbà Ọlọ́wọ́ wà kẹ́mi pátápátá, Sheikh Labib Lágbàjì wá dé. Ìgbà Sheikh Labib wá kọ́kọ́ fún mi ní recommendation láyé, n tó sọ ni pé, ha, ẹni tẹ́ ẹ mú, tẹ́ ẹni tó dúró yìí, tẹ́ ẹni ọkà, tẹ́ ẹni ọ̀gbọ́dọ̀ jókòó yìí tó dúró yìí, ẹ mọ́ ni ọmọ ìpìlẹ̀ ló dúró yìí, ọmọ àwọn ẹni ire ló dúró yìí, ọmọ àwọn tó nítumọ̀ nínú ayé ló dúró yìí. Òun fúnra ara rẹ̀, ẹni Ọlọ́run wá kà sí láyé ni, ẹni Ọlọ́run kà yẹ láyé ni. Alájà Kaola náà lẹni ó dúró báyìí, ọ̀dà akílẹ̀ ní ntọ́bọ̀. Sheikh Labib Lágbàjì, ẹ ní báwọn nájà ìmọ̀ bí ń ṣe kí tí wọ́n bá lè èèyàn parí oore, Sheikh Labib parí ẹ̀. Bí wọ́n bá ní èèyàn kà mọ́ra khair, torí pé ọ̀rọ̀ tí Sheikh Labib sọ wá wú mi lórí débi pé máa ní òkè ọ̀dà ẹnu mi fẹ́ wá gbọ́rọ̀ gbà yẹn. Mo ṣẹ̀ wá ní kí ló dé tẹ̀ ẹ̀ máa mú mi lọ sí Òkè Kúrá tẹ́ promise wípé Òkè Kúrá ni kẹ́ máa móbìnrin yìí lọ. Sheikh Labib, àlùbáríkà yín ó máa lékún, oríire yín ó máa lékún, ìdùnnú yín ó máa lékún, àlàáfíà yín ó máa lékún, ayọ̀ yín ó máa lékún, dáadáa yín ó máa lékún. Dr. Alfulany, Dr. Alfulany wá pẹ̀lú convoy mẹ́rin, different car mẹ́rin. Àwọn tí wọ́n tẹ̀lé Dr. Alfulany, wọ́n tó 10. Dr. Alfulany wá wọnú kóòtù yẹn, ó ní Alájà Kaola ni mo bá wá o, Alájà Kaola ni mo tẹ̀lé wá o, aburú kankan ò ní í ṣe Kaola. Ọlọ́run wọlá pé òun ló ṣe lẹ́ni ire, kò ní jẹ́ kí mọ̀ràn ọ̀tá ó ṣẹ lórí ẹ̀. Òun ló ka Kaola yẹ tó fún ní kọ́lùbù sẹ́lìm, ìmọ̀ràn alábòsí ò ní ṣẹ lórí Kaola. Alfulany ní pariwo báwọn nínú kóòtù ní ti ń wí, okọ̀ sọ níta o. Nínú kóòtù ó ní Sheikh Alfulany ti ń wí. Kí ló dé tà ní ròyìn ọ̀rẹ́? Ebe kan ni wọ́n gbé ọ̀tá rù, ebe kan náà dúró ní dúró wípé àwọn ọmọ bá mi sọ̀tá ni. Tí mo bá rẹ́nìkan tó fi ọ̀rẹ́ hàn mí, ṣé wọn á gbọ́dọ̀ mọ̀ kì í ṣe mo gbọ́dọ̀ mọ̀ yìn, ṣé mo gbọ́dọ̀ mọ̀ appreciate ẹ̀? Sheikh Alfulany, ẹ̀ ní bá wọn nájà ẹkún, ẹ̀ ní bá wọn nájà òsè, ẹ̀ ní bá wọn nájà àbànújẹ́. Mo dúpẹ́ lórí àdúró tì. Ọ̀kan nìyẹn. Bí mo ṣe wá bẹ̀rẹ̀ wá sí yẹn, mo ti wá bẹ̀rẹ̀ sí ní deliver lecture láti 1987. Ó ní mo ti ṣe wá sí. Tẹ́ ẹ bá wá rò wípé bóyá torí pé stature mi kéré, àbẹ́ máa ń wò wípé ẹ̀ social media ti sọ wá dẹgbẹ́, ẹlẹ́gbẹ́ ọ̀gbọ́dọ̀ mọ́ mọ́ra wọn. Taofiki gan mọ̀ pé òun bá mi ní field ni, níbi wá sí ọ̀gá rẹ̀ níbi iṣẹ́ alálàájì, ọ̀gá rẹ̀ lókè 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 ni mí. Kódà di sin kó tí ì mọ̀ sí alálàájì ṣe di sin kì í mọ̀ ṣe. Wàláì, kì í ṣe mùjámálà, kì í ṣe mùjámálà o. Títí di mo ṣe ń sọ, Taofiki kò tí ì mọ iṣẹ́ ájì ṣe. Èyí ó ṣe mọ direct ẹ̀ yóò máa kọ́ ni. Iṣẹ́ ájì state ó yàtọ̀ sí international. International ló ń ṣiṣẹ́ tí wọ́n mọ iṣẹ́ gan, tí kálukú mọ tìbútòrò ṣe hajj. Àwọn tí wọ́n ṣe international ni wọ́n mọ tìbútòrò hajj, kì í ṣe àwọn state. Àwọn state, ìjọba ní ọ̀bà wọn ṣe gbogbo tí wọ́n ṣe, lẹ́yìn kí wọ́n kàn jáde, lẹ́yìn kankan àdírẹ́sì gbogbo èèyàn, lẹ́yìn kankan attend meeting ìjọba Nàìjíríà àti ti Saudi, ẹ máa kérò bọ̀, ẹ lọ wọn ẹrù ohun tí ẹ mọ̀ nìyẹn. Ọ̀gá ẹ̀ ni mí. Nítorí pé mò ń sakitiyan gẹ́gẹ́ bí ọkùnrin, ìyẹn ò ní kẹ́ take me for granted. Gbogbo èèyàn yẹn, inú ọpẹ́ ni gbogbo ẹ̀ wà. Mo wá kí gbogbo lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn, mo kí gbogbo mọ́gàjí mọ́gàjí nílẹ̀ Ìbàdàn, mo kí gbogbo àgbà oyè nílẹ̀ Ìbàdàn. Mo kọ́ kí Ọlọ́run tó tóbi lára bàbá wa ìmáàmù ilẹ̀ Ìbàdàn. Bàbá ìmáàmù make effort gan lórí kọ́rọ̀ yọmọ dàbá yìí. Taofik yarí ni, ó ní tóun bá gbé lọ kóòtù, òun ò ní sinmi. Kódà nínú tó sọ fún wọn bẹ́ẹ̀ ni pé àwọn aráàlú rẹ̀ gan ọ̀ka sí kéèyàn para Ìbàdàn ọ̀ka èmi sí. Ṣé ìlú yín níbi ìwọ ti wá wá ní èmi gbé? Ṣé mo mọ̀ yín rí ìlú yín? Kódà ó tún sọ pé àwọn aráàlú wa ló jẹ́ wọn aṣọ díẹ̀. Ó sì ń dùn àwọn aráàlú wa gan, ń dùn wọn débi pé gbogbo wọn tọ́lọ́ nìkan bí mi, ń dùn wọn gan, nítorí pé mọ̀ ìgbà tí bẹ́ẹ̀ nìkan bá jẹ́ ẹ̀yìn rẹ̀, ìwà rẹ̀ ní ọmọ wù. Ó wá lọ mú ọ̀rọ̀ Mariam, ó wá play rẹ̀ lórí program ẹ̀. Ó tún gbé fẹ́ranko tó wà ní US yẹn, ó ní ó play rẹ̀. Ó wá borí program, ó wà ń bẹ̀ẹ́ ṣẹ́rí bó fẹ́ máa dá wàhálà alẹ́ níjoojúmọ́ láàrin ọmọ ìyá ẹ̀ ń ṣe wàhálà débi pé gbogbo ohun tó yẹ kó máa ń ní kó máa fi sẹ̀mí, gbogbo opportunity tó yẹ kó ní lọ́ọ̀ mi, ẹ̀yin ọ̀tá òjì ó ní, torí pẹ́rù rẹ̀ ń bà mí. Bọ́lọ̀ ń ṣe wò mí ṣe láàánú tó, owó díẹ̀ ni mo fún, owó díẹ̀ ni mo kàn ra fọ́mọ yẹn nígbà tó ní kí n jọ kí n fún lówó. Kò dẹ̀ sí tó ń bà mí lẹ́rù ju pé tí mo bá tún ní mo tún gbówó tùlù fọ́mọ eléyìí, kọ́ máa tún jẹ́ pé àwọn ọ̀tá ò tún lò ó, òun náà lẹ tún fẹ́ máa lò yẹn. Màmá mi ló sì bí. Ṣé bọ́ bá lò fún mi láburú, ṣé wọ́n fi sọmọ ìyá tiẹ̀ ni? Ṣé wọ́n fi sọmọ ìyá rẹ ni? Kò sí ní tó sọmọ yẹn nígbà yẹn tó jùjọ ọmọdé lọ. Ọmọ èké ló ń ṣe.
Ọkàn jẹ́ pé bọ́rọ̀ bá ti sọlẹ̀, tó bá ti lágbára, ọ̀rọ̀ yẹn lè mọ́ tètè tán, torí pé memory orí ọmọ lọ bẹ̀, orí ọmọ lọ bí ìrònú yẹn. Ọlọ́run ní la tufsidu fil ardi ba'da islahiha. Ẹ̀yin èèyàn, tá a bá ti túnlẹ̀ ṣe, ẹ má balẹ̀ jẹ́, ẹ má sọ̀rọ̀ ayé dòbìlẹ̀ jẹ́, ẹ má sọ̀rọ̀ ayé dòbìlẹ̀ jẹ́. Ọlọ́run kó ṣàánú wa. Ẹ̀yin bàbá wa àgbóyè, mú kí yín gan, bàbá wa Ìkẹ́ni Olúbàdàn, bàbá wa ọba Hamidu Ajíbádé. Látọ̀dọ̀ yín, mo kọ́kọ́ kí bàbá wa kábíyèsí náà, kábíyèsí tilẹ̀ Ìbàdàn. Lẹ́yìn náà ni mo kí bàbá wa Ládọjà Júmọ́. Bàbá ò ní irú kàfílà ni ó bùn mi lọ́mọ, irú kàfílà ni ó bùn mi lọ́mọ, ọmọ tó pọ̀ ojú owó alájà kàfílà, irú kàfílà ni ó bùn mi lọ́mọ. Ọjọ́ yẹn bàbá yẹn wà ń sọ lọ́wọ́. Mo á ní, bàbá, kí ló dé? Wọ́n lóorin tèmi àtàrẹ máa kọ fún ẹnìyẹn. Ọjọ́ tó bá ti wá, tó bá ti lọ, àbá ti ẹ̀rántí ẹ̀ tá a bá jókòó, àrẹ wà mọ́ pé irú kàfílà ni ó bùn mí lọ́mọ. Ọlọ́run, Ọlọ́run kò ṣàánú, Ọlọ́run kò wọlé abẹ́ kó jọ kó bá ń sàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún gbogbo àwọn bàbá wọn yìí. Ọlọ́run wọlé àjábíamọ wọn, Ọlọ́run wọlé oríire wọn. Bàbá wa Abdulaziz Àríṣekọ́lá Àlàó àti bàbá wa Abdulateef Oyèládé. Ìgbà tí bàbá wa Ẹ̀kẹ́ni Olúbàdàn sọ fún mi, báwo Ọlọ́run èmi nìkan tán, mo máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ó dáa kéèyàn ní àṣepamọ́ rí, ó dáa kéèyàn láṣepamọ́ rí. Ìgbà tí bàbá wa Àríṣekọ́lá ti ní kàfílà wù mí, mo fẹ́ fẹ́ ọ, mo ní bàbá kò sẹ́wà tí ń fi mẹ̀ǹtẹ́ẹ̀nì yín. Wọ́n ní kí ló dé? Mo lẹ́ni tí mo dàbí ọkùnrin ilẹ̀ fẹ́fẹ́, èmi ò fáyẹ̀, mi ò lè fẹ́. Ààrẹ sì rẹwà débi pé tá a bá ní one zone, a disqualify wọn. Wọ́n beauty, ààrẹ beautiful. Ẹ jẹ́ lo ìbára yẹn, mi ì lè lo hands up fún ààrẹ torí ààrẹ ẹwọ ẹwà ààrẹ ọ̀yàtọ̀ sáì ẹwà obìnrin. Ìgbà tí mo á yarí yányán wípé Ọlọ́run ni ààrẹ wa sọ fún mi àtàwọn àti àbúrò yìí láde. Ọjọ́ yẹn wọ́n ń ṣe program kan, prayer náà ń ṣe. Wọ́n wá ní kí n kó gbogbo àwọn obìnrin wá pé ká jẹ́ 41. Wọ́n á kó gbogbo àwọn obìnrin lọ. Èmi ni mo lead àdúrà yẹn. Ààrẹ nìkan ni wọ́n jókòó sáàrin wa. Èmi mo lead prayer yẹn. Sèfìlà ṣe àti Isbul Bari àti Isbul Muguni. Mo máa ń ṣe bẹ́ẹ̀ fáàrẹ, mo máa ń ṣe rúdù àwọn yẹn náà fún Governor Akala, nítorí pé fúnra wọn pé àlùbáríkà rẹ yẹn wọ́n á fi ṣàdúrà fún wa. Àwa lọ bí àdúrà yẹn, àwa dé ní ààrẹ wa sọ pé gbogbo ọmọ tó kó wa yìí, èwo ni mo lè rí fẹ́ nu wọn? Mo níbẹ̀ bá fẹ́ fẹ́ mẹ́rin níjọ́ kan náà, wàláhì agbára mi ká. Tọ́ba yìí pé ọmọge mẹ́rin lẹ́fẹ́fẹ́ níjọ́ kan náà, kò sẹ́yìn tó tó bẹ́ẹ̀ nínú àwọn òbí wọn tí wọ́n sọ pé rárá. Walillahi alhamd. Ọlọ́run, mo dúpẹ́ gan ni. Tí ó mọ̀ ẹ lọ confirm ẹ. Bàbá, mo dúpẹ́ lọ yín. Gbogbo nǹkan ní pátá, àlùbáríkà àbí ọmọ lékún. Ṣéwù wallahu yasimuka minan nas. Wọ́n wá pè mí nígbà mo wọnú aircraft lánàá. Bàbá wa Alwazir tí wọ́n ń jẹ́ agbẹnusọ fún bàbá wa ọba àlù Ìlọrin, wọ́n ní Alájà Kàfílà ń jó mẹ́ntì ń sọ̀rọ̀. Mo ní rárá. Wọ́n láwọn ní Alwazir Kwara State látọ̀dọ̀ bàbá wa Emir àti ìlú Ìlọrin. Alájà Kàfílà, gbogbo ohun tó ṣẹlẹ̀ lágbọ́ o, ṣùgbọ́n mi ìmọ̀ bóyá o mọ̀ pé ó lásìpamọ́ nítorí mẹ́rin kọ́kọ́ wí nìyẹn. Wàláì mi tiẹ̀ wà rántí tiwọn yìí rárá. Mo ní bàbá, irú àṣepamọ́ wo ni o? Ah, wọ́n láṣepamọ́ rẹ ní Kàfílà, àṣepamọ́ àlùbáríkà ni ọmọ Bọ́láńlé Àdùfẹ́, torí mo ní wọ́n lọ sáàtì forúkọ ẹ. Wọ́n ní ní year 2008 àwọn wá sí hajj, àwọn jẹ́ mẹ́fà láti Ìlọrin. Agent táwọn wá bá wá, ọ wá da àwọn lẹ̀. Wọ́n ní kò ṣe dáadáa sáwọn rárá. Wọ́n ní Kàfílà, number one, ìwọ ló rescue wa kúrò ní wàhálà. Number two, ó tún wá fún wa ní owó tùlù dollars ló fún wa. Wọ́n lálàjà Kàwùlà sọ rántí 2008. Mo ní mo rántí. Èrò tí mo kó lọ ní ọdún yẹn 300 ní, 370 ni wọ́n, àwọn 70 ni wọ́n rí visa. Èrò 300 ni mo kó lọ. Àwọn ọdún yẹn, mọ́tò mẹ́rin ni mo ní Saudi Arabia. Mo ní Oma bus méjì, mo ní Coaster méjì, márùn ni mo wá ní káàkiri tí wọ́n fi mọ́ gbé mi nìkan jáde. Nígbà támi wájì dé, àmì wájì gbàtà ní àwọn crisis, ó jẹ́ ọlọ kàfíl. Mo sọ fún kàfíl mi ní kàfíl ta forúkọ wọn rà sẹ́yìn forúkọ kàfíl láti ra property. Mo ní kàn dispose ẹ̀, kàn fi yanjú àwọn tá a bá kò sólù ẹ̀ láyé, kò sẹ́ńtì ní crisis. Ọdún yẹn náà ni àwọn 70 tí wọ́n lọ yẹn. Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run bá ń sàlékún rírì ààrẹ. Ààrẹ Ṣekọ́lá dúró tì mí bí ọmọ ogun. Bàbá wa Kálá dúró tì mí yányá, ó dúró tì mí yányá. Gbogbo àsìkò yẹn, ẹ̀yin tẹ́ ń kàn ní lábùkù yìí, tẹ́ ń useless ara yìí, níbo lẹ́wà ní gbogbo ọdún yẹn? Àwọn ọdún tí ò tí ì jìnnà ni mò ń sọ. Sẹ́wàá ní ẹni tẹ́nikẹ́ni lè kàyẹ́ ńgbà yẹn. Ọ̀wọ́ yìí pé mo sákèrè ń stature, ọ̀wọ́ yìí pé ẹ wò yìí pé kìnnìkan fi wò mú ju yín lọ gan-an. Wàláhì tàlá, mo ti bẹ̀rẹ̀ dá wà láti kékeré, wọn ni gbogbo ayé ti mọ̀ mí. Ní bàbá wa yẹn wá sọ pé tó o bá ti ń dé láti London, torí mo sọ fún ọmọ nínú plane ni mo wà yìí, kódà plane wa ti move, èmi ni mi ì tí ì pa fóònù. Bàbá wa sọ yìí pé tó o bá ti dé láti London, kó o wá yọjú sí bàbá wa Emir nílọrin, bàbá fẹ́ rí ọ. Wọ́n láwọn pe Sheikh Labib Lágbàjì. Mo ní iṣẹ́ yẹn ẹni rẹ náà ni Sheikh Labib Lágbàjì fi jẹ́. Wọ́n láwọn ní Sheikh Labib, kí ló dé tó o pe gbogbo àwọn àfàgbà kẹ́ẹ̀pọ̀ kẹ́ẹ̀jọ lọ kóòtù yẹn? Kàfílà làwọn kan dákú dúró sínú kóòtù. Ah, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ìyìn mọ̀ pé mo nírú àwọn àṣepamọ́ bẹ́ẹ̀ yẹn. Bàbá yẹn ní dollars ló kó fún wa o.
Wọ́n lò fún ẹnì kọ̀ọ̀kan àwọn ní $100 $100. Ó wojú owó yẹn, ó dẹ̀ tọ́jú àwọn nítorí pé ẹni tó gbé àwọn lọ ó ti dá àwọn lẹ̀. Èmi nìkan tán, ẹjọ́ kí ni mo jẹ́? Ẹnìkan ò lè mú ẹ̀san jẹ ẹ̀san. Ah, wàláhì tàláhì, kò sí bó ṣe lè mọ̀ ọ́mú tọmọ fi bẹ̀ tó, kò sí tó lè ṣe tó ní gbẹ̀sẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé bọ́lọ̀ ń bá ṣoore fún ẹ tó o bá dúpẹ́ wà jìyà. Ọlọ́ni la in shakartum la azidannakum wala in kafartum inna adhabi la shadid. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ní kú. Kò sí ní tá a lè jẹ́, ẹnìkankan ò lè mú kú jẹ́. Kullu nafsin dha'iqatul maut. Àmọ́ ti dáadáa síwájú nítorí ọjọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn àti orí ọjọ́ téèyàn bá kú, ó lè yàn fi gbọdọ̀ mú iṣẹ́ rẹ̀ kúrò ní gbogbo ayé ẹ̀. Èmi ọmọ fi dojúmọ́ ayé mi ṣe dáadáa ni. Ọlọ́mọ sèmi lẹ́ni tí ó sàbúrú fọmọ nìkejì, mọ̀jẹ̀ lè ṣe, mọ̀jẹ̀ ó rọrùn fún mi. Wọ́n bi mí pé kí ló di dèmi àti Taofik, mo ní ẹ bá sọ̀rọ̀ kọ́lọ́kàn tó lálàáfíà, torí pé mo jẹ́ onídáadáa sí Yusuf Adépọ̀jù Akadip. Oníwà rẹ̀ sì ní ẹnìkan ò lè mọ Yusuf láyé kọ́ mọ́ máa fẹ́ kọ́ mọ́ ẹbẹ̀lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ yẹn ọjọ́ ìsọkúsọ. Yusuf dáa tán, ọ́ dáa tán, kò sẹ́ni tí ò ní ìjẹ́ yẹn, wàláhì tí ìrìbí tó kù sí. Lẹ́yìn náà mo forí jìn Saheed Shittu ntọ́lọ́hùn ní kí ni sán láyé sí náà nìyẹn. Ntẹ ìpàdé mi lè Sheikh Muhyiddin nìyẹn tó fi ní kíkì èmi àtòun dàl kìyàmà. Ó sì ń pèrè ẹni dáyé, ó ń pèrè ẹlẹ́ni tí ń ṣe wá sí. Atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum. Ọlọ́run ní wa antum tatluna al-kitaba afala ta'qilun. Gbogbo ọmọ tó ń fọ̀rọ̀ lọ, ẹni ò ń fọ̀rọ̀ lọ tó jẹ́ pé ní fún ọ nímọ̀ràn aburú, mo mọ̀ pé ẹ̀yin méjèèjì ò lè bá débi rí. Àfi kó túbà kó túwó kù láàárọ̀ ọmọ yẹn yẹn jìnnà sọmọ yẹn, má jẹ́ kọ́ ọmọ wọn bọ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́ Taofik. Ọjọ́ tó ti ń bẹ sọ̀rọ̀ ẹ̀, ó ní ìsẹ̀mí rẹ ti wọ́. Ọjọ́ tó ti mú ọmọ yẹn ní companion, ọjọ́ yẹn ní ìsẹ̀mí rẹ ti oló ti ní kélẹ̀. Ọmọ yẹn ò lè súnmọ́ yẹn kó mọ̀ sóńdè lórí ibú. Ọmọ yẹn ọ̀dá ní álàmù kankan, kò dá ní álàmù ayé, kò dá álàmù ọ̀hún. Jìnnà sí ọmọ yẹn. Ọmọ tí èsè kò níran, kò lẹ́kọ̀ọ́, kò mọ kéwú, kò mọ̀wé, kò sí kí n tán lè fi fún recognition ayé. Lẹ́yìn pọ́kàn lọ́pọlọ àti ba nǹkan jẹ́, ó ní ibi kí nǹkan dàrú, ọlẹ́nìkan kan gùdù tóun ọmọ èyí ò wá ló mú ní companion. Taofik jìnnà sí o pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run tún ayé gbogbo wa sí o, ibi tá a kù sí o. Tẹ̀m̀bíù nìyẹn tí wọ́n ń pè ní ìtanijí.
Oh my God, oh my God. Àwọn nǹkan tẹ́ lè dánwò láwọn ìlú tó nítumọ̀, Nàìjíríà lè ti máa dánwò. Oléèyàn kan dé court, ó sọ wípé ṣé ọmọ ẹni tó dúró, ọmọ ta ni ẹ́? Ojú ọmọ àwọn ẹni tó ń pa lọ ni. Ọmọ ta ni ẹ́, Kaola? Ẹ́ níbi tó ti ń pa àwọn èèyàn, ó mọ ọmọ ẹni tó jẹ́ ni, ó mọ kíníkan kíníkan ni, tó bá máa sọ̀rọ̀ á sọ̀rọ̀. Oh my God, ah ah, oh my God. Ó dẹ̀ lọ sílé ìwé o, but kò wọn nínú ara ẹ̀, kò wọn nínú brain ẹ̀, kò wọn nínú orí ẹ̀ rárá rárá. Bó ṣe lè ń gbọ́ wọn, kò wọn nínú orí ẹ̀, kò wọn nínú ìgbésí ayé ẹ̀. Ọmọ ẹni tó ń ṣe, ọmọ ta ni ẹ́? Ẹ kí ni àwọn ọmọ ẹni tó ń ṣe yẹn, kí ló dà? Àwọn lọ́kọ́ airport, iléeṣẹ́ mélòó ló ti forúkọ wọn dá sílẹ̀? Títì mélòó ló ti fi orúkọ wọn tún ṣe? Èèyàn mélòó nílé ayé yìí tó yìí ń forúkọ wọn lọ sí yunifásitì? Stop ṣe bẹ́ẹ̀, just stop ṣe bẹ́ẹ̀. What's wrong with you? Oh my God, kí ni problem lady yìí náà? Kí ni? Because I can talk to you like that. Age mate lèmi àti ẹ, ó ti sọ age ẹ rí, ó ti sọ age ẹ láìmọye ìgbà. Yes, ó ti sọ age ẹ rí láìmọye. Age mate lèmi àti ẹ. Tá a bá jọ pàdé níta, ò lè pè mí, ò lè lówó fún mi, èmi náà dẹ̀ ní lówó fún ẹ. Tó bá làmọ́ mi, màá làmọ́ ẹ. That's all. Ẹ lọ gbogbo yẹn máa yàn má ojú ò tiẹ̀ tiẹ̀. Èní o, akéwùgbà gold o, ọlá o, kinní kan tó wá rí ọkùnrin, ìtàpàkò ẹ̀ ló máa fi mọ̀ o. Ọ̀túnla ó ti gbé bíntù o, bíntù ti gbé o, kinní kan kinní kan ti pàdé lọ́tẹ̀ẹ̀lì o, ọ̀túnla ó ti pàdé l'Àbújá o. Èèyàn wo ló jẹ́? Irú àwọn nǹkan wo ló fẹ́ fi sílẹ̀? Irú ìtàn wo ló fẹ́ kó máa pa? Ìgbà tó ń sọ wípé ọlọ́mọ èèyàn kan ní ẹ́, ọmọ who are you? Ọmọ who born monkey? Ọmọ èèyàn wo ni wọ́n jẹ́? Ọmọ èèyàn wo ló jẹ́? Ọmọ èèyàn wo ló jẹ́ gangan? Ọmọ èèyàn tó jẹ́ yẹn, kí ló dà nínú ilẹ̀ yín? Kí ló dà ní ìlú Ìbàdàn? Kí ló dà lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá? Kí ló dà ní Nàìjíríà? Èèyàn ọmọ lọ́mọ Obama àní gbogbo yín ẹ sick. I'm telling you. Ẹ ti wá di caucus.
Gbogbo kákọ́s tẹ̀dá yẹn, ẹ rí àwọn àyíká gbé ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀, ká sọ ìjọmọ ènìyàn sìn. Gbogbo àwọn tẹjọ́ ń lọ kákàkiri yẹn, kò sẹ́ni tó lè ṣe clip nínú yín láti bẹ ìjọba, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ nínú yín láti bá àwọn ọba sọ̀rọ̀ wípé ah, eléyìí tó kan tó ń ṣẹlẹ̀ yìí, kí la lè ṣe sí? Kẹ máa kó àwọn èèyàn lọ sí àjì, kẹ máa plan ní àjì 2025 sílẹ̀, òun lẹ mọ̀. Gbogbo owó tẹ níyẹn, ibo lẹ ń gbé lọ? Ṣe bẹ́ẹ̀ ní kán máa ronú bí ìgbà tó jẹ́ wípé ẹ̀mí ò ní dọ̀la ni. Ṣe bẹ́ẹ̀ sọ wípé aláàánú, Islam is a peace. Ẹ ṣe ẹ̀yin ò tí ẹ ṣe wá máa explain ní peace yẹn wípé irọ́ ni o, ẹ gbà wá o. Èwo lẹ ṣe gángan bẹ̀? Ẹni kóòtù ọ̀la ilé ẹjọ́. According to àwọn kan, mi ò ní sọ bọ́n ṣe sọ, but torí wípé èmi náà jìn sínú ẹ̀, mo jìn sínú ẹ̀. Anybody, kí ni mo jìn sí ni wípé mo ní mùsùlùmí nínú àyíká mi, mi ò wá lè sọ báwọn onítọ̀hún yẹn ṣe ń sọ pé aláwọ̀ òkú òun ló ń ṣe Islam. Èmi kàn lè sọ wípé ẹni tí ò bá ìtì mọ̀ àtàwọn tó mọ̀, torí gbogbo orú àwọn ilé, àwọn orúkọ tó dá ń bẹ̀ yẹn, nǹkan tó máa jẹ olè, nǹkan tó máa jẹ, òun ní mọ́tò mélòó kan ní àjì, òun ṣe kinní kan kinní kan, òun tó ń bá lọ, òun ní kí ni business tiwa? Kí ni business ọmọ Yorùbá? Kí ni business nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn? Ẹ́ ta ló rán ẹ ṣe ìwà àti Alhaji Akeugba Gold? Àti ẹ̀ máa ń mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí Alhaji Akeugba Gold táwọn bá ń àwọn máa ń yà sọ́tún yà sósì ńgbà míì, àwọn tí ẹ̀ sì máa ń play, wọ́n yìí máa ń wo káàdì wọn láti play. Bọ́ ìwọ yìí just, oh my God, ah, in short, mi ò sorry o lórí gbogbo nǹkan tí mo sọ yìí. There's no any sorry mbẹ. Mi ò dẹ̀ sọ on behalf of Yorùbá Nation. No, no, ọmọ ilẹ̀ kóòtù òjìrè ni mí. Mo tún repeat ẹ̀, nǹkan tó bá mú wa tá a bá lè fi máa sọ wípé àwọn bàbá Adébóyè ọ̀hún ṣe kinní kan, ọ̀hún dá sí nǹkan tó ń ṣẹlẹ̀. Why? Ìwọ ló sọ wípé ìwọ náà jẹ́ àfà, ó dẹ̀ tí láti inú oyún ló ti ń jẹ́ àfà. Àríṣekọ́lá kinní kan kinní kan, wọ́n kò máa sọ story. Ó rò pé ìwọ nìkan ló mọ story láti sọ ni. Tí everybody bá bọ̀tà láti máa sọ story ìgbésí ayé, ìwọ nìkan ni ọmọ àfà ni. Àní kí ló fà á fà yẹn, kí ló fi dà? Ṣé o ti fi ṣí company ibi tán ti ń produce just ordinary spoon tán fi ń jẹun? Ṣé o ti ṣe nínú, o ti ṣe fáwọn èèyàn tó jẹ́ wípé yàtọ̀ sí pé o ní àwọn teachers, o láwọn staff tó ń kọ́ wọn nílé kéwú? Company mélòó ló fi kéwú ló jẹ́ wípé standing phone ló fi ń ṣe tẹ́tí ṣe ní Nàìjíríà yìí? Ọmọ mélòó tó kọ́ tó ti di doctor, tó jẹ́ wípé Arabic school tó wá lọ́dọ̀ ẹ̀yẹn, òun ló fi ní doctor degree, tó fi di engineer? Ìlú òyìnbó tí gbogbo everybody wà tàbí ìlú òyìnbó tó ń lọ ní gbogbo ìgbà, ṣé kéwú náà fi kọ́? Ẹ̀yin ò lè kà apààyàn, ẹ̀yin ọ̀dájú burúkú yìí. Ó mà ṣe o. Obìnrin bìnrin, obìnrin bìnrin á kó máa rojọ́ òṣì lórí social media, a máa nura, a máa nura bọ̀, a máa làágùn yá, a máa fìjáàbù máa nura, a máa ṣe bolobolo balambẹ balabolo balabulu. Ṣe ni láàánú fẹ́ni tó gbé ẹ sílé. Kó lẹ́yìn òdì mú kí wáyé pé àkókò ojú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, yá ibi tó bá bọ́ sí bọ́ kò tán síbẹ̀. Back to back, I'm telling you, back to back làwọn people yìí, torí pé kí ni wọ́n pẹ̀lú àwọn tó fẹ́ fi tiwọn máa kó bá àwọn ọmọ ènìyàn, torí wọ́n ti wọ́n rí wọn gẹ́gẹ́ bí àríkọ́ṣe. Gbogbo yín pátápátá lẹ̀ ń so nǹkan mọ́dì, gbogbo yín pátápátá ló ní kurubé, gbogbo yín pátápátá ní ìsàlẹ̀ yín ò mọ̀. Ẹ ó lọ sílé Akéwùgbà Gold, ó wá sílé ẹ, ó wá ní kó jẹ yín, ó ní kó ṣe kinní kan, ẹ ó ní kó ṣe kinní kan kinní kan, ẹ kinní kan kinní kan. Tó bá jẹ́ lótìtọ́ àtòdodo ni wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, ṣó yẹ kí wọ́n wá tú àṣírí Akéwùgbà Gold? Ṣákéwùgbà Gold ò ṣe fún ẹ rí? Ṣé kò níbi tẹ́jọ́ di sí kó tó di wípé jáde bí jáde lórí dòwe ẹ̀wà? Báwo lẹ̀sìn ṣe fẹ́ wùyàn náà? Ẹ tiẹ̀ sọ fún mi, báwo lẹ̀sìn yẹn, ẹni tó rí ẹ̀ bá pé alálùbáríkà.
Pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ Ọlọ́run ló ní kí n sìn mí o. Èèyàn ló máa ń jẹ́ kí nǹkan ohun ènìyàn, èèyàn dẹ̀ ló máa ń jẹ́ kí èèyàn ètì nǹkan. Ẹ jẹ́ kí n filẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá wa ṣe ètò, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. God bless you. Bye for now.